Ẹ máa kú dédé àsìkò yìí níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí. Bí mo ṣe máa ń gbà ládùúrà wípé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, ibẹ̀ sì ni etí tẹ́ fi ń gbọ́ wá ò ní di láṣẹ Elédùmarè. Adúpẹ́ adúpẹ́ pé òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ ràn wá lọ́wọ́ láti subscribe sí Sultan TV. A jẹ́ dúpẹ́ wípé bẹ́ẹ̀ ṣe ń ràn wá lọ́wọ́, Ọlọ́run ọba ọba lójú nìyí a máa ràn gbogbo yín lọ́wọ́. Ọlọ́run ò ní dá yín dá bùkátà yín. Gbogbo ẹ̀yin tó jẹ́ ìsìnkú náà láti bá wa subscribe sí Sultan TV, máa rọ̀ yín, máa bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe sí Sultan TV. Wọ́n ní bí ẹ̀dá bá wáyé kó ráyé wá, bí ẹ̀dá bá wáyé kó ráyé lò. Ó ṣe ní láàánú wípé a pàdánù èèyàn ńlá, a pàdánù èèyàn pàtàkì, a pàdánù ògbóǹtarìgì olóṣèré tó mọ ohun tí wọ́n ń pè ní òṣèré, Bàbá Ọlọ́fàáná. Bàbá Ọlọ́fàáná jẹ́ ọmọ bíbí ìlú Ẹdẹ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó kú ní ọmọ ọdún 73 years. Kí ọba ọlọ́jọ́ ìní kó jẹ́ kí gbogbo wa gbẹ̀yìn arúgbó wa. Wọ́n ní tí ẹ̀dá bá wáyé kó ráyé wá kó sì ráyé lò. A dúpẹ́ pé bàbá wáyé, wọ́n lọ ayé, wọ́n ráyé wá, bẹ́ẹ̀ sì ni wọ́n rí ayé lò. Bàbá Ọlọ́fàáná, tí a bá ń wo fíìmù wọn tí wọ́n ti ṣe sẹ́yìn, a rí wípé bàbá yìí ó máa ń sọ̀rọ̀ àwọn ìjìnlẹ̀, ó máa ń sọ ọ̀rọ̀ àwọn tó jẹ́ wípé ó ń mú ọpọlọ wá nínú fíìmù tí wọ́n bá ṣe. Wọn ò jẹ́ ń dédé fi bàbá yìí sínú àwọn fíìmù tó jẹ́ wípé kò nítumọ̀. Ìdí rèé tá a fi sọ wípé kí ọ̀hún wáyé kó sì rí ayé wá. Wọ́n fi àsìkò yìí rọ gbogbo àwọn òṣèré orí ìtàgé wípé kí wọ́n má ṣe gbàgbé àwọn èso tí bàbá yìí fi sílẹ̀. Àsìkò rèé láti dìde fún ìrànlọ́wọ́, àsìkò rèé láti wo ipa tí bàbá yìí ti kó nínú film industry. Ọba náà wọn ló dá film industry lẹ̀, àwọn bàbá yìí pẹ̀lú. Àwọn bàbá yìí ti ṣiṣẹ́ takuntakun tó jẹ́ wípé a lè fọwọ́ rọ́ sẹ́yìn nínú film industry. Àwa rọ gbogbo àwọn òṣèré orí ìtàgé, ẹ má fi èso tí bàbá yìí filẹ̀, ẹ má ṣe dá wọn dá bùkátà wọn. Ẹ dìde kẹtúyáyá kẹtúyàyà, ipa tí oníkálukú yín bá ní ẹ kó. Ẹ rántí wípé bàbá yìí náà ti kó ipa takuntakun nínú film industry Yorùbá lónìí. Film industry Yorùbá tó fi lè débi tó délé ní, àwọn bàbá yìí náà ní ipa nú ẹ̀. Máa rọ gbogbo ẹ̀yin tẹ́ nífọ̀tẹ́ nìkan náà nínú film industry, kẹ́ ẹ dìde fún ìrànlọ́wọ́ àwọn ọmọ bàbá yìí. Ẹ kópa tẹ́ ẹ bá lè kó láti rí wípé ibi tí bàbá yìí wà, ilẹ̀ rere ló máa jẹ́ fún wọn. Ẹ jẹ́ kí bàbá yìí máa bójú ẹ̀yìn, kí ni wọ́n máa dùn wípé àwọn táwọn ti ṣe fún wọn san padà fáwọn. Film industry Yorùbá, ẹ ti máa ń ṣe, máa tún rọ̀ yín kẹ́ ẹ tún ṣe léyìí. Bàbá yìí ti kópa tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ayé àwọn èèyàn nínú film industry Yorùbá. Wọ́n jẹ́ ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá lọ́gbọ́n, wọ́n ti kó àwọn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ní ìjìnlẹ̀ Yorùbá. Kí Ọlọ́run ọba tó náà ní kó bá wa tẹ́ bàbá yìí sí afẹ́fẹ́ rere. Máa rọ̀ yín, máa bẹ̀ yín, tó bá jẹ́ gbà àkọ́kọ́ rèé tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa subscribe, kẹ́ sì bá wa like, kẹ́ bá wa share fídíò wa. Bí mo ṣe máa ń gbà ládùúrà pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, bẹ́ẹ̀ sì ni etí tẹ fi ń gbọ́wọ́ kú ní ìdíláṣẹ Lẹ́dùmarè. Èròǹgbà wo lẹ̀yin ní nípa ọ̀rọ̀ bàbá yìí, àbí àwọn fíìmù wọn wo lẹ̀yin mọ̀ tẹ́ lè sọ̀rọ̀ nípa ẹ̀? Máa fẹ́ kí ẹ tẹ àtẹ̀jíṣẹ́ yín sínú comment section wa. Ní agbára Ọlọ́run, gbogbo alámàdàgbà tá máa dògbó, a ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ o. Ó dìgbà náà. Ẹ káàbọ̀ sí kọ́ni Sultan TV.